Òótọ́ ni, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ọgbà a ti fi irú nǹkan báyìí, a ti fi ṣe àkóbá fúnra wa. Òótọ́ làdúrà ń gbà tí kì í ṣagbára. Òótọ́ ni oníwòsàn ń wo àìsàn tí kò rí tọlọ́jọ́ ṣe. Ṣùgbọ́n èwo wá ni kéá nítorí pé àdúrà làwọn ló ń gbà, ká dẹ̀ máa wá fi ara wa sílẹ̀ láì ṣe àyẹ̀wò ara wa? Béèyàn bá gbàdúrà, kì í ṣe pé kò lè wò sàn, ó lè wò sàn, ṣùgbọ́n ó láwọn nǹkan kan tí a rí nínú ìwé mímọ́ náà wípé ẹ fi ti Késárì fún Késárì. Ṣé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣèyàn táyé sọ wípé ẹ lọ ṣètùtù lọ́jọ́ ètùtù ló nílò? Ṣé nǹkan tó ń ṣèyàn, ṣé gbogbo ẹ̀ náà ni ọ̀rọ̀ àdúrà, àdúrà, àdúrà? Àwọn kan wà, fanatics ni wọ́n. Wọ́n lè gbé ọ̀rọ̀ yìí gba ibòmí. Ẹ ṣáà farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ tán kẹ́ ẹ tó gbé lọ ibòmí. Gbogbo nǹkan kọ́ la gidi ń bàjẹ́, gbogbo nǹkan kọ́ ni sùúrù ń tún ṣe, gbogbo nǹkan kọ́ ni àdúrà ń tún ṣe o, gbogbo nǹkan kọ́ ni à ń ṣètùtù.